Báwo ni? Owó lọ́tọ́jú yìí mọ́.
No, mi mọ̀ yín rí o.
Àṣìmá ló mọ̀ mí. Ṣe bẹ́ẹ̀ ni mo dúró sẹ́gbẹ̀ẹ́ nínú báǹkì nígbà tó ń withdraw 15 million.
But ṣẹ́rẹ́ mi, ibi tí mo bá ń lọ, òun ni máa ń wo, mi ń wọ̀ tún mi ń wò sí, business mi ni máa ń ràn.
Ẹ the same thing náà là ń sọ ìgbà tó gbé owó yẹn sínú báàgì, ó wá gbé sínú mọ́tò yìí, ó wá wá sí eatery. Nǹkan tó túmọ̀ sí ni pé láti bank ní eatery làwa tẹ̀lé àwa ní ìdúró yẹn.
Oúnjẹ mo wá rà ní ìtú mi báyìí.
Wo bí, wo bí, wo bí, sórí pẹ̀lú gbogbo information tá à ń fún ẹ, ó yẹ kó o ti mọ̀ pé from reliable source ló ti ń jáde. Ó yẹ ẹsẹ̀. Ẹ á síbẹ̀ ṣùgbọ́n òkè ṣá. Wo bí, ẹni oní luck kan nítorí kí a kì í báyọ̀ lé mi. Election wà ń ta, àbí ṣó ti vote?
Mo ti tẹ̀, mo ti tẹ̀.
O dẹ̀ rẹ́rìn, ó tiẹ̀ ó tiẹ̀ wà friendly. Bọ́bọ́ yóò wà friendly. O wà friendly rárá. Long time, long time. Wọ́n náà ló máa gbé. Rẹ́rìn. Àwọn bá wèrè ní àwọn.
My name is Owó Ṣeré.
Bad boy, bad boy, bad boy.
They feel all our expectations. Them be they think say e go easy for them to run our race. Mo ti gbéra, them still dey look Uche face. Ẹ ti mọ̀ pé egungun don dey wear expensive lace. My own masquerade dey carry briefcase.
Yálàyà wọn, yálàyà wọn, yálàyà wọn, yálàyà wọn, yálàyà wọn, yálàyà wọn, yálàyà wọn.
Fowó ṣeré gbéra, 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 gbéra. Fowó ṣeré Oscar.
Ṣé mo ṣe bá ẹ sọ̀rọ̀ tó ń sìn?
Ẹ ló ṣe bó ti pè mí lẹ́ẹ̀kan. Mo ti ń lọ sí bank now. Mo ti ń lọ sanwó yẹn, I'm on my way to the bank. Yàrá má dà mí láàmú. Mo ti ń lọ báyìí báyìí. Màá send ẹ̀ sí. I'm on my way to the bank. Okay. Okay, jàre.
Ẹ jọ mi o.
Orúkọ tèmi ni Abẹ́ṣùjọ.
Wàláì, God mọ́tò yìí gan. Ọwọ́ ẹ̀ fẹ́lẹ́.
Mi ẹ̀ bá bílípò lè wá mọ́tò ìṣá bébì.
Ibo la wà yìí ná?
CG International Hotel.
CG Hotel.
Lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alhaji Mutiu Gòbè.
Hotel yóò bá dùn pé.
Olórí ẹbí gbogbo Ìkọ̀tún pátápátá káfàtà.
Èmi náà mi ò máa ń dirú nǹkan báyìí. Tẹ́ bá kọ́ fún mi kò sí nǹkan tó bàjẹ́ náà.
Fọkànbalẹ̀, ó fún ìlú ó fún ìlú ìlú ìlú.
Hey, uncle. Hey, mo fẹ́ ra bọ̀lì àti ẹ̀pà, bó ni màá ti gẹ̀ẹ́dẹ̀? Yeah.
Ẹ mọ̀ ọ́ sọ̀rọ̀ tí wọ́n ti jáde báyìí. Ẹ àwọn tí kí ló dé tẹ́lẹ̀ lọ́wọ́ àbọ̀dé àtẹ̀pà tí ẹ̀ lè sọ fún mi? Ọmọ yẹn pọ̀ lẹ́nu gbọ́ ó gùn gbọ́ ó wà láyé máa ń gẹ̀ẹ́tì èyí sì sìn.
Ẹ má ṣe ìròyìn, ọkọ mi ló fẹ́ jẹ. Ọmọ orí èyí máa ń láì.
Ọkọ ilé ló jẹ ẹ̀rọ ọmọ yìí tó máa láì kò sí wàhálà ẹ̀rọ máa ń lọ straight báyìí. Ẹ máa ti rí wúmà lọ́wọ́ kì.
Straight down, báyà.
Ẹ àti lọ.
Apá ọ̀tún, mi ní pẹ́.
Ẹ má pẹ́ o, ẹ máa lọ ẹ gbé.
Ẹ wọ́n kò pẹ́ náà tó ṣe díẹ̀ tó jáde, ó ní pé ní káwọn bá yín jẹ́ ìgbìmọ̀ àti àwọn nípa àwọn tẹ pé wọ́n rí ìgbẹ́ wọ́n yìí lọ́dún tó parí.
Mi ìlọ́pọ̀ ni ó ní kí n bomi sára ká tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ó lè wọ́n bedroom sí mi kàn kó kí n kàn tiẹ̀ pé kó máa kó wájú ẹ̀mí bedroom mi náà.
Ọtún sọ pé àwọn ọmọ orí ìgbẹ́ máa ń láì.
Ìyàwó ni mọ́ náà. Ah! Mọ́tò mi dà! Mọ́tò mi dà! Olúwa o! Mo gbé mọ́tò mi dà! Mọ́tò mi dà! Ẹ́
Ẹ má bínú, ṣe bí ẹ̀yin àti ìyàwó yìí náà ni ẹgbẹ́ wọlé.
Ìyàwó mi náà! Wọ́n pàdé ní tì mí! Mo gbé mọ́tò mi.
Ìyàwó yìí lẹ pé fún mi náà.
Mọ́tò mi dà tó lọ́wọ́.
Bàbá àgbàlagbà.
Ọmọ ìfẹ́ ọkọ̀ ṣé kó wálẹ̀ bàbá? Ó ṣe é bàbá. Èyí jẹ́ lówó ẹ̀ òfin ní Báyọ̀.
Ẹ máa wò, èmi náà ni Oscar fún òṣèré philanthropist ẹ̀ ọkọ̀ tí gbogbo ayé mọ̀ iye yí báyìí. My lady.
Wá, your lady bíi ti báwo? Ah, bó ṣe ń lọ lórúkọ ẹ̀ náà, ṣe nọ́mà.
Bó ṣe ń lọ.
Èmi náà ni ẹ̀yẹ méjì kì í jáṣà.
Èmi ni Oscar fún òṣèré. Mo rí pé àwọn job kọ̀ọ̀kan tó ń ṣe ládùúgbò is a dirty job. Kò yẹ dirty job ló ń ṣe, àná dẹ̀ ń kẹ́rẹ̀ bá mi ládùúgbò. You understand? And then, ọmọ obìnrin ọ̀tẹ̀, all those things mo ní láti prevent. But me are looking at it, àwọn iṣẹ́ tó ń ṣe lábàá mi is a dirty job. Báwo ni kò darapọ̀ mọ́ mi kó wá bá mi ṣiṣẹ́? Yẹ, but mo discover pé ibi tí obìnrin méjì bá ti wà, envy máa ń wà bẹ́ẹ̀. You understand? Ọ̀tẹ̀ dẹ̀ máa wà ń bẹ̀. So obìnrin méjì àwọn kánkọ̀ ọ̀tẹ̀ ní ó lè wọ̀. But àwọn iṣẹ́ kékeré tó ń ṣe dirty job yẹn, ó kẹ́rẹ̀ bá mi lábàá mi. Don't you think of that? Àwọn iṣẹ́ kéèké.
Ẹ wá, òun ló ti gbọ́ ẹ o. Bó ṣe ń lọ, òun ló ti gbọ́ ẹ. Torí ní tèmi tèmi, ní tèmi tèmi, èmi mọ̀ wípé aago méjì ò lè as in ọba ò lè pé méjì náà, ìjòyè lè pọ̀ rẹpẹtẹ o. Ṣé wàá rí nínú àwọn ìjòyè tó wà yẹn gan, mi fẹ́ kó jẹ́ kan nínú wọn. Nítorí gbogbo àwọn díù kéékèèké, àwọn ìwé wẹ́wẹ́wẹ́ tó ń pàjẹ́. Because obìnrin ni ẹ́, mi ìdẹ̀fẹ́ rí face obìnrin mi lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi tó ń wò yìí kò lè rọgbọ. So á dá kó gbogbo àwọn dirty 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 deals ẹ̀ wọ́n lọ sí places because kò lè work.
Mo ti gbọ́ yẹn.
Bó ṣe ń lọ ò sọ̀rọ̀ náà.
Kí ló fẹ́ sọ?
Ṣé máa ń sọ àwọn mẹ́kọ̀ọ́ tó pa kọ́?
Èmi bó ṣe ń lọ sí àwọn olóòórùn yẹn. Ẹ ní ìdẹ̀ náà.
Wà láyé ni bọ̀bọ̀ yẹn.
Ṣé eré àbò ìsìnkú ayé ni? Ẹ máa ṣe ẹ tí alẹ́ tí wàá lè.
Àbó ṣe lọ ti àbó ṣe lọ. Mi ò ráyè gbogbo eléyìí. Tó bá ń lọ, àwa gan ń lọ síwájú ni. Torí bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ. Á lè máa ṣe bí wèrè every time. Orí kan ló ya wèrè. Tó nǹkan bá ń lọ, àwa gan ń bọ̀. Ṣó ti rí? Ṣó ráyè ẹ̀? Mo máa ń sọ fún ẹ, ibikíbi tó bá mójú sí, wàá ṣáà tó lójú sí, wàá ṣáà ní mo gbé eléyìí aṣẹ́wó ìwà ni mo gbé wá síbẹ̀. Ṣó ti rí?
Wà ń bẹ̀ pariwo. Kí ló ń ṣe yín dẹ̀gbin fúnra yín lọ́pọ̀lọ́ náà? Ẹ̀yin kí ní rádaràda wọ̀nyí.
Sọ́ni tó ní bàtà kọ́ mi sí, sọ́ni pé lórí burúkú ni wọ́n. Sọ́ni pé ayé ẹ̀ ti bàjẹ́.
Tó bá yá wèrè wà bá mi lé.
Wọ́n ti gbé ẹja. Wọ́n ti gbé ẹja wọ́n. Wọ́n ti wọ́n kẹ́tí máa ṣe fún ẹ. Ìkọ́ tí máa ṣe fún ẹ. Tó bá sọ tó bá jí èmi. Wọ́n lọ sí.
Bye bye. My sweet bye. My love. No, my kiss. I'm fine. Guess what? No, please don't stress now. Yes, yes.
Wow.
Hurry.
Service. Hello.
Happy. Thank you. Yeah, thank you. Yeah. Okay. Baby, ló wá ní bí ìṣe jẹ báyìí. Kí màá ti ká jáde, ká ṣe ayé, ká jẹ ayé kórí. Ó ní ká ìfowópamọ́ tí mo fáìtì kan.
Okay.
Tó bá ti pọ̀ sí lórí, màá ti twist gbogbo ọpọlọ ẹ̀. Mo bá gbórí wọlé, màá já owó jáde.
Wow. I believe you, my love. No problem. After the whole thing, no problem.
Baby, jẹun.
No, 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 I'm alright. You okay?
Pepper soup now.
Mo ti yó ọ̀rọ̀ tó bá mi sọ yìí. Mo ti yó.
For real, yes, baby. Wọ́n bàbá wa ni.
Ẹ̀pà mi dẹ̀ dáa gan-an. Ó dáa. Fún ìkẹ́ máa bí mi náà rà dáadáa. Ṣé rí ọmọ kékeré tó máa ń tà fún yín yẹn? Ọ̀dọ̀ wa náà tí máa ń kó ẹ̀pà. Ẹ̀pà yìí dẹ̀ dáa, ó máa ń gbé dáadáa.
Mo ṣe pé bí yẹ ẹ̀pà ọ̀pọ̀ náà dùn báyìí yẹn, ẹ̀pẹ́ ò rí lè dùn, a kò máa rà lọ́wọ́ ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ni.
Èmi náà máa máa wá bíbá yìí, tẹ́ bá ti fẹ́ máa máa wá. Even tẹ́ tí máa wá gan tẹ́ bá rà, mi ò mind. Àti pé ẹ̀rí pé mi àti gan set ni wa. Mo fẹ́ ká jọjọ́ rẹ̀, kẹ́yìn máa wá mi wálé, kémi náà máa wá yín wálé, torí ẹ fine.
Ẹ kò sí problem. All right.
Ẹ mú ẹyọ kan gan kẹtọ wọ̀. Ẹ rí kó gbé dáadáa. Ẹ rí kó gbé dáadáa.
Ẹ̀pà yìí dùn lóòótọ́ o.
Mo sọ fún yín, kí ni wọ́n sọ.
A máa bá yín máa rò.
Ẹ dẹ́ tètè máa lọ, màá tún wá lọ́la, ṣẹ gbọ́.
Third building is our target, and we are spending just 15 minutes. Anything tó bá ti lè mú wa ju 15 minutes lọ, we have problem. And láti bíbá sí bíbá, we already patrol wa bíbá. Àwọn ọlọ́pàá patrol 24/7. What if tá a bá lè make it bíbá within that 15 minutes, kí la máa ṣe?
Well, èmi wá ní bóyá kí n mú suggestion wá pé ẹ jẹ́ ká gba Àpápá. From Àpápá, á jáde sí Wharf. Ẹ máa bust out sí boundary. Màá jẹ́ escape, àbí kí lẹ fẹ́?
Orí ẹ̀ sọ. But let us open our eyes and our mind at the same time. Now, this top building, landlord, 15-minute operation of mẹ́. And why the time carry out operation yẹn lọ́wọ́, ẹ feel pé information ẹ ó ti dey everywhere, which means opposition can come from any angle. And when they come, what do we do?
Then we go bullets for bullets. Enemies on time bomb.
Inú mi dẹ̀ dùn bí ẹ ṣe gbọ́ tuntun mi sà, torí ń déwájú ń dẹ̀dẹ̀ náà tó kó ṣe pé ó ń dẹ́yìn ló dà sí. Torí mi ò fẹ́ kí ọkọ mi wá fẹjọ́ sùn mí pé mo ti kó ẹrù àtẹ̀yìn àtàwọn ọmọ àti kókó mi. Torí Wọ́n ní tí èèyàn bá tí ì kan ògiri, èèyàn ò ní padà. Téèyàn bá ti kan ògiri sà, kó máa fojú báyìí, kó máa fi wọ̀. Ọ̀rọ̀ àbúrò yín ti sú mi. Ó ti gbẹ̀mí mi pátápátá. Ilẹ̀ ẹlẹ̀ nìkan ló kù láti ìjẹ olórí ẹbí. Ẹ fira yín ṣe example sà. Ìjọ tó ti ṣiṣẹ́ ọlọ́pàá yìí, èló ló mú wá fún yín ní bóyá tó bá ń bọ̀ tàbí táwa gan bá fẹ́ wá kí yín lẹ́yìn pé ká wá síbí ká wá lọ dúdé pẹ̀lú àwọn ọmọ nítorí pé a fẹ́ jẹun bí? Ṣé ó fi kankan rọ́ wá sí yín rí? Tàbí nǹkan tara ẹ̀ jáde níbi nǹkan tó jó oore tàbí anything sọ́dọ̀ yín bí? Irọ́ ni. Mo jẹ́ sọ fún mo ní àìmọye àwọn ọlọ́pàá bíi títí ẹ̀ táwọn ìyàwó wọn jẹ tí wọ́n yó, táwọn ọmọ wọn lọ sí good school. Ẹ wo irú àwọn tó jẹjẹ pé tó jẹjẹ mẹ́ta ìgbà kan mi mọ̀ bóyá wọ́n lọ sí wọn náà lọ jàǹbí kan ni o, ọ̀ bóyá riot náà ṣáà ní pé wọ́n ṣáà pàbí ọlọ́pàá bíi mẹ́ta. Dáàbì níṣẹ́ ni wọ́n dà wọ́n àtọ̀ wọ́n dà wọ́n jáde ní bárà. Wọn ò fún wọn ní ẹ̀ka tó kankan, wọ́n wá jẹni tó ń ṣàìsí. Ìmí dẹ̀bí márùn-ún, ìmí ìbí mẹ́rin, ẹ̀mọ̀ ọlọ́pàá ń bímọ gan. Tó bá ṣe pé bóyá Ọlọ́run yọ èmi náà tí mo ṣọ́ra nígbà tí mo rí pàtí ìyò tí mo rọra ṣe, bóyá bíi márùn-ún lèmi náà bá wẹ́lẹ̀. Wọ́n lé gbogbo fámìlì wọn ni mo wá fi ṣàkíyèsí wọn. Mo ní wọn náà wò ó sí. Tó bá yá sí, tọ́lọ̀ má jẹ́ kéyìn kankan burúkú kan ṣẹlẹ̀. Ṣé bó ṣe máa lé mi tọmọtọmọ rẹ̀ ń bo la fẹ́ lọ? Kò sáṣọ lọ́rùn wa mọ́, kò sí kankan. Ẹ sàá àrùn jẹjẹ mọ́. Ó ti ba ayé wa jẹ́ kọjá àlà. Ẹ tún wá mọ tó tún wá lè jù nínú ọ̀rọ̀. A tún wá dé lálẹ́. A tún ní kémi wá gbé aṣọ lójú. A tún wá ní pé kémi tún ṣí aṣọ lójú. A tún ní pé òun tún fẹ́ bó òun fẹ́ bó èpo iṣu. Ọlọ́run fẹ́ jẹṣu. Dádì, ó fẹ́ jẹṣu.
Ẹni tí yóò mú wálé yóò jẹ sùn, tí yóò tí wọ́n yóò jẹ.
Ó ti di dandan as the head of the family, ọkùnrin tó dá pé ó di dandan kí n sọ pé ó yá ká ṣeré pa.
Inú mi dùn tó pè mí nítorí mo fẹ́ rí. Wò mí, ó ti ń bá mi sọ̀rọ̀ yìí, ó ti tó bí ijọ́ 3. Àìdá lóhùn ẹ̀ ló jẹ́ kó tún wá lónìí. Gbọ́ mi dáadáa, kí ló dé? Ṣe bí Bíbélì ní ọ̀rọ̀ ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ tó ń
Ẹ ṣe gbẹ̀sán.
Àgbòsìkà ni mí.
No, mi ì tó bẹ́ẹ̀ láti pè é lágbo òṣìkàsà. Nǹkan tí mi kàn ń sọ ni wípé ẹ bá gbọ́ tẹnu mi kó tó di wípé ẹ máa dájọ́, ẹ̀yin náà lẹ máa dá.
Mò ń gbọ́ o, mò ń gbọ́ o.
Jẹ́rí kò rí bó ṣe sọ yẹn, in fact kò worse tó bẹ́ẹ̀, at least mi ń gbìyànjú ìwọ̀nba tí mi lè ṣe, mi mówó wá sílé, and tí n bá mú wá sílé náà, àwọn nǹkan tí a lè ṣe ń bẹ̀ à ń ṣe. Nǹkan kan tẹ́mi ò kàn wá ní ṣe sà tó yẹ pé for life I will never do. Ṣẹ́rí tẹ́mi bá mú ọ̀daràn, ìjìyà tó tọ́ lèmi máa ń fi jẹ́. Kò dẹ̀ sí iye tó lè fún mi tí máa gbà. Ẹni tó bá ṣẹ̀, tó bá jẹ́ within 24 hours kó lọ sílé ẹjọ́, á jẹ́ kó lọ sílé ẹjọ́. Tá a bá dẹ̀ investigate, a rí pé free, kò lẹ́sẹ̀ lọ́rùn, á jẹ́ kó máa lọ. Gbogbo in fact, èmi ni modern day police officer ta ní irú èmi nǹkan dẹ̀ kọ́ á pọ̀. Ṣé wá rí nǹkan kan tí mi ò ní ṣe láéláé tí ò yé òun? Òun ni wípé ibi tí ò bá yẹ kí n gbowó, owó tí ò bá tọ́ sí mi, mi ò ní gbà. Àwọn tó ń gba owó ẹkún, owó tí ò tọ́ sí wọn tó ń gbà káàkiri, tó bá mọ nǹkan tó ń ṣe wọ́n ni kò ní sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Now, lára àìmọye àwọn junior mi tó ṣẹ̀dé, ìmọ̀ àwọn tó ń lo mọ́tò, ìmọ̀ àwọn tó ti kọ́lé, but ẹ̀wò ní bẹ́ẹ̀ mi ṣe wà, àdúpẹ́ fọlọ́run. Èyí tó bá kọ́lé lọ́jọ́ alẹ́ wọ́n ta ilé yẹn náà ni. Èyí tó bá fi rán ọmọ ní sùkúl, èmi ti rí ọ̀gá lára àwọn ọ̀gá wa tí mi mọ̀ dáadáa. Ó fi owó rán ọmọ lọ sílé ìwé, ọmọ jáde yunifásitì, ó lọ sẹ́ẹ̀. Nígbà tó ń bọ̀, ẹni tó ti parí ẹ̀kọ́ tó yẹ kí bàbá ẹ̀ máa wá jọrọ ẹ̀, iwájú ilé bàbá ẹ̀ ní mọ́tò ilé àti lọ pa sí, torí gbogbo àwọn owó táwọn èèyàn míì ìgbà tó bá máa fi sílẹ̀ pẹ̀lú ẹkún pẹ̀lú èpè ló ń gbà. I'm good as I am. Mo mọ̀ wípé Ọlọ́run á ṣe, mi ò ní ráre, àwọn ọmọ mi ò ní ráre, ọjọ́ alẹ́ mi ò ní ráre. Bó ṣe tọ́, bó ṣe yẹ.
Ibi tó bá dé kó tó gẹ́. Kí ló dé irú ọlọ́pàá wò ní tiẹ̀ tó wá sọ̀rọ̀ ààrẹ dọ̀gà? Ìgbà míì nínú kọ́ ṣe sẹ́gbẹ̀ẹ́ tàbí kọ́ sí níbi tàbí kọ́ sí sẹ́yìn. Kí wo lọ́wọ́ ilé ayé ààrẹ.
Wájú ló kọ́ sí báyìí. Ìyẹn la máa jẹ.
No, kò kí ń ṣe pé bóyá mi kàn ń hùwà bẹ́ẹ̀ yẹn àbí èèyàn tí ò wà responsible. You know, I'm a CID. Ṣé rí bí máa fi ń disguise ni nígbà míì tó bá ṣe lọ sẹ́yìn, ìgbà tó bá tún máa rí mi tó tún rí níwájú, wọ́n máa wò pé àbúrò mi, àbúrò mi kọ́, tó máa fi lọ mọ́ wọn lára. I have to at times kí n disguise.
Sórí ìgbà tẹ́lẹ̀ bá wá mú oúnjẹ wá fún ẹ, ó fún mi, ó fún mi.
Mo bá wa náà, ìyá ń jẹ mí gidi. Ẹ wò sà, ṣe rí ní gbogbo nínú ilé, gbogbo àwọn ọmọ mi kò sáṣọ lọ́rùn wọn mọ́. Ìyí táwọn ẹ̀gbọ́n mi bá lọ́kù ni wọ́n máa kó wá fún wọn. Àwọn ẹ̀gbọ́n mi ló ra aṣọ sí mi náà lọ́rùn. Kò sí kankan rárá, ẹ̀wọ̀n gàrí ló kéré jù àkiri. Ṣé wá ní níbi tó wá bá dìde? Gbogbo àwọn dájú àwọn ọmọ mi kò tí ó wò mọ́. Èmi fúnra mi abẹ́rẹ́ mi ẹ̀wù. Yóò wọ èyí náà, ẹ̀wọ̀n lórí ẹbí ọmọ kan tẹ̀mí fẹ́ ṣe, èmi fẹ́ kẹ́kẹ́ ẹ̀gbọ́n bí mo ṣe rán bí àìjàlàjàlá ni. Wọ́n fi bẹ́ẹ̀ rán mi. Bí mo ṣe rán lọ́kùnrin mo rán lọ́kùnrin ọ̀pọ̀ àbí òsì náà tí mo kọ́ bẹ́ẹ̀. Gbogbo ojú pátá mi ni mo ti fọ̀ ya o.
Ìwọ ọmọ tèmi, gbọ́ mi dáadáa. Ìdíyàwó rẹ̀ sọ òótọ́ ni. Wò mí, o ò lè gba bíráìbù, ò lè gba bíráìbù. Gbogbo àwọn tó dó látẹ̀yìn ẹ, wọ́n ti gbé wọn ga, ẹni tó ń lo mọ́tò, ẹni tó ti kọ́lé. Àbíkó sáà sọ mi ní mi ní mi ní mi ní mi ní kí ló fẹ́, kí ló ń sọ gan tí yóò dùn lẹ́nu ẹ̀ ní kí ni.
Sherry, sir. Number one, the picture she has painted, ó painted in the wrong way.
Ọ̀rọ̀ ìṣíní.
Ara tí mo sọ ni ọdún bẹ̀rẹ̀ ní painting picture, painting picture, wàá mú òyìnbó, wàá wá máa mú, wàá máa lọ́wọ́ lọ́rùn òyìnbó yẹn ẹ̀ máa yín òyìnbó tí òmùwé wá fún ẹ, òyìnbó tó lébi bẹ́ẹ̀ nílé gbọ́ tẹ́mi máa sọ fún ẹ. Láti èmi yìí lọ, tí yóò bá ti lè ṣe bí àwọn ọ̀gá rẹ ṣe ṣe táwọn náà fi mókè, èmi náà ti jáwọ́ lọ́rọ̀ rẹ láti ìgbà tó ti wá ń ṣiṣẹ́. Sọ fún mi ó di èèlò tó ti mú fún mi, àbọ̀ ọ̀gbọ̀n kémi máa fún ọ lówó ilé rẹ, àbí kí máa fún ọ lówó? Tó o bá ti lè gbọ́n tíyàwó rẹ sọ, èmi jáwọ́ lọ́rọ̀ rẹ, kò jù bẹ́ẹ̀ lọ.
Fowó ṣeré gbéra, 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 gbéra. Fowó ṣeré, fowó ṣeré, fowó ṣeré Oscar. Ṣàpàdà níyàrá yà wọ́n. Fowó ṣeré gbéra, gbéra. Ó ti gbéra, ó ti gbéra. You can make fowó ṣeré Oscar. Ṣàpàdà níyàrá yà wọ́n. Fowó ṣeré gbéra, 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 ó ti gbéra. You know the way it is. Owó ṣeré Oscar. Ṣàpàdà níyàrá yà wọ́n. Owó ṣeré gbéra, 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 gbéra. Fowó ṣeré Oscar. Ṣàpàdà níyàrá yà wọ́n.
Come here.
Sorry, I take your bag. Sorry, I'm sorry.
Petty thief nìyẹn. We are the bigger ones. Let me teach you how to do it.
How will you do such a thing? Ẹ̀yin lè wá jẹ́ kó máa sọ̀rọ̀ police brutality, police brutality. You don't need to employ maximum force on a suspect. Don't you know he's still a suspect until proven otherwise by the law court? Suspect ni now. Jọ pẹ̀lẹ́, a ò pẹ̀lẹ́, ò fẹ́ ṣọmọ ọlọ́mọ léṣe.
Ilé ẹ̀kọ́ lù mí látàárọ̀, ó ti fẹ́ fi lúlú balẹ̀ ayé mi jẹ́ láti jẹta tó ti débi. Ah, ọ̀gá
Pẹ̀lẹ́, jọ jókòó jókòó.
Ìjókòó aláì, ẹ ṣe o, ah, aláì, ẹ ṣe gan, ẹ ṣe gan aláì, eléyìí ti fẹ́ fi lúlú balẹ̀ ayé mi jẹ́. Ah, Ṣé mo pé ebi ẹ ti máa pa ẹ́ báyìí?
Ebi ti ń pa mí gan láti jẹta. Ilé kan lù mí ni kò tiẹ̀ fún mi ní nǹkan kan.
You see now, o tún febi pa, o tún lọ, o fẹ́ ṣọmọ ọlọ́mọ léṣe. Now, owó ọgbọ́n ẹ̀ ló máa lọ fi ra oúnjẹ fún. Jọ àbúrò, irú oúnjẹ wo ló fẹ́?
Aláì, òkèlè dá.
Ṣé bó ń gbọ́?
Pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́.
Ṣé bó gbọ́? Ló fi sọ ẹ̀ kí á pa. Ó ti dé sìn.
Báwọn èèyàn rẹ̀, àlàyé á dá fún yín o. Ilé olójú àánú rárá. Mo ṣe ń darí ọmọ mi lójú ló ń fọ́ mi kí lójú. Olú ìbá tiẹ̀ bí ó bá bí gbogbo ọlọ́pàá ṣe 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 bá dà.
Sórí ọmọ Ọlọ́run fà sórí kò sí ọlọ́pàá tó máa fẹ́ jẹ́ apààyàn. Kò yẹ ká ló ti jẹ́wọ́, tó ti ṣàlàyé. Báyìí ni o, báyìí ni nǹkan tó ṣe tó sòótọ́, ó ń ṣe gbogbo eléyìí fún ẹ̀. Ó pàjẹ́ lára ẹ̀ nígbà tó kì í ṣe ẹran.
Àlàyé ṣe pé nìkan bí mo ṣe máa bọ́ tàbí ló yẹ kẹ́ máa bá mi gbèrò. Ìgbọ́dọ̀ tún wà bí dọ̀là.
Okay. Èmi lèmi fẹ́ jẹun.
Ló máa ṣe lé nǹkan ẹ̀. Ààrẹ bá bínú ìjàre bí tí ẹ ti ń pa mí gan ni. Ó gbọ́ gbóúnjẹ tí mi mú nìkan mi.
Now you can go. Èmi rí ẹ gẹ́gẹ́ bí brother mi. Nǹkan tí èmi bá dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sí, máa fẹ́ kó ṣẹlẹ̀ sí. You know, ṣùgbọ́n tó bá jẹ́ kó fẹ́ mi, máa ensure pé o sùn bíbá yìí lálẹ́. Look, òkú kì í farapamọ́ fẹ́ni tó bá máa sìn. Èmi á tọ́jú ẹ. You know, such a young man. You need help.
Mo ti rí i pé bẹ́ẹ̀ ṣe ń ṣe sí mi ń sìn, ẹ ti ń ṣe bí ẹ̀gbọ́n, kò tiẹ̀ tó wá ń ṣe bí ẹ̀gbọ́n, ẹ ti ń ṣe bí bàbá tó bí mi lọ́mọ. Ọdún mi dùn lórí ọ̀rọ̀ tẹ́ ń béèrè yẹn, bó ṣe ṣẹlẹ̀ gangan lélẹ̀. Ṣe rí gbà kan sẹ́yìn, kò sówó lọ́wọ́ tèmi. Ṣe rí mi tẹ́ ń wò yìí, èmi ti rìn gbòòrò gan, mo yá àwọn ẹsẹ̀ gbálẹ̀ káàkiri, kò sówó, kò sí nǹkan kan. Àbí tí mo ti ń rìn ni mo ti pàdé Dangerous àti D2. Àwọn méjì ló wá ní bí ìyà ṣe ń jẹ mí kò tá wọn lọ́rùn, dandan àfi kí n tẹ̀lé àwọn, kí n máa tẹ̀lé àwọn lọ́jọ́ ṣiṣẹ́ tí àwọn ń ṣe yẹn. Aláì, iṣẹ́ là ń ṣe, iṣẹ́ olè ni, ó yẹ kó ti yé yẹn, má jẹ́ fi gbogbo ẹnu sọ. Àwa lọ kó ló ń kígbe, a máa ń gbébọn wọlé gbébọn jáde, ṣó ti yé yín, òun ni à ń ṣe. So nígbà tá a lè lọ sí operation yẹn, àwọn tí ń lọ tipẹ́, mo lọ, mo tẹ̀lé wọn lọ alákọ̀ọ́kọ́, ìyẹn wá successful láti ìdílé tagara, gbogbo àwọn ayé gan mo náwó fún. Bí mo ṣe wà yìí lọ́dọ̀ yóò ṣọba lábẹ́òkúta, mo náwó pa síbẹ̀, gbogbo ayé gan ló bá mi náwó yìí. Ẹlẹ́ẹ̀kejì tá a wá lọ yẹn, ṣẹlẹ̀ mọ̀ pé mi bí mo ṣe wà mi tí máa mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ dáadáa. Báwọn ọjọ́ ṣe dé báyìí, àwọn ilé ìkóra wọn sí mọ́tò, wọ́n yà, wọ́n wá Fèmí nìkan lẹ̀. Ibi tí mo ti ń lọ làwọn boys yìí wọ́n ti mú mi. Nǹkan tó ṣẹlẹ̀ ọgán ni ẹ. Bàbá ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ máa wo bí Don Murphy ọba Kàtàǹgbá bàbá mọ̀ pé mo wà níbí, ó máa wá mi débi.
Ó sì.
Yes, sir. Ọlọ́run
Ó sì.
ọ̀tá yẹn ti bàjẹ́, aláì mo dúpẹ́ jàre ẹ ṣe.
Next thing,
Aláì, ẹ ti sọ pé ẹ máa help.
yes, in the confession.
Infection ẹ̀ wà bí báyìí ní àtìkì.
Àwọn wo lọ́lọ́ fẹ́ rí wa? Àwọn ọ̀dà. Okay. Ẹ̀yin lọ́lọ́ fẹ́ ráyè.
Hello, officer. We are being under investigation. We have a search warrant láti gba
What? Kí lẹ fẹ́ search? Àwọn ò lérò lè lẹ́lẹ́rìí.
Jẹ́ ọmọ sọ fún wọn. Search warrant.
Ọkọ̀ síbẹ̀. Wọ́n ti rí. Àjẹ́. Ẹ kọ́ wọlé. Wọlé.
We do legit here, officer.
Yeah.
Legit business, that's what we do here. Ọlọ́pàá.
Àwọn ọ̀gá lè o. Ẹrú ilé bó ṣe wà lọ́nà ti ṣe máa wà. Mo fẹ́ máa sọ bí tí mo fẹ́ gbà lọ bẹ́ẹ̀.
Owó ṣeré gbéra gbéra gbéra.
Owó ṣeré tí wọ́n ṣe àwọn tẹ̀wọ́n Oscar mo ti mọ̀ yàn. Àgbàlagbà Mo kọ́ sáìtì bí mo ṣe ń bọ̀ yẹn gan, mo ti wò pa Ọlọ́run.
Bàbá ńlá.
Bàmí mo tẹ̀ ti rí ẹnu mi ti dùn, mo ti jẹ́ sára, mo ti bù sápò lẹ́nu. Àlàyé bàmí jẹ́ kán bù sí mi lára, orú ẹ ló ń lọ nígboro, orúkọ ẹ ló ń rìn. Bàmí owó ṣeré Oscar ni o, kí ló ṣẹlẹ̀ bàmí? Èmi náà ti mọ̀ yan bàmí jẹ́ kí mi gan ṣẹ́ sápò bàbá Ọlọ́run.
Ṣé o gbọ́dọ̀ lọ́dún kan fún bàbá ń gbòòrò ni? Fowó ṣeré torí àwọn ilé tí ọ̀tà tó sọ wípé àdó owó ọmọ bó ṣe ń lọ nìyẹn fún bàbá ń gbòòrò.
Oscar yà sí rí Ọlọ́run yìí pọ̀ o.
Àwọn mọ̀yàn.
Àwa ti mọ̀yàn, àti mọ̀yàn nìyẹn bàmí ẹ kàn bù sí wa káàgán ṣe kí káàgán Ọlọ́run wọn dáràn base bàmí kẹ́kọ̀ọ́ sí ẹ̀ ó yé yín kẹ́kọ̀ọ́ tẹ̀ jẹ́ kán mọ̀ nípò ó ya ẹrù wà ńlẹ̀ bí yẹ̀pẹ̀ bàmí ó wà ńlẹ̀ bí pépà Ọlọ́run.
Ẹ̀yin dáyàn mọ̀, màá dẹ̀ ṣe kí ni, màá fowó ṣeré fẹ́yìn.
Bẹ́ẹ̀ni bàbá.
Èmi kan mọ̀ mọ̀yàn mọ̀yàn Níbo Ọ̀daràn base ọ̀ní sùn Ọlọ́run much money iyẹ̀ pọ̀ àgbàlagbà.
Sára yé bàbá. Ó yá. Wa ni ẹ o. Ọyọ́ ṣe nìyẹn Orí tí ọ̀gá ṣe ń ṣe nìyẹn.
Bímọ ni Ọlọ́run bàbá wọn dáràn wọn níbo àgbàlagbà bàbá ò ẹ má fi lọ ẹjọ́ ṣe bí kọ̀ọ̀kan fún mi. Kẹ̀kọ́ tẹ̀ tẹ̀lé mi dé base káwọn èèyàn kan mọ̀ pé ó yá o dá mi gbìn wọ́n gan lẹ́nu bẹ́ẹ̀ ó mọ̀ yan ó mọ̀ pé ó ṣeré Oscar bá mi base mi ò jìnnà Ọlọ́run èyí bẹ́ẹ̀ nìyẹn water side kàkànjọ́ dé base kẹ̀kàn rí àwọn boys ó yẹ yín kẹ̀kàn dá sí á fún wa.
Ìbá yín dé bèbè náà.
Ọlọ́run base ni Ọlọ́run bàbá.
Kò sọ̀rọ̀ ẹ wọlé sọ̀tọ̀ lẹ́nu kejì bẹ̀.
Àgbàlagbà.
Inspector Loko, ǹjẹ́ ọmọ pé CP kò sí rárá ṣá? Yes, he's not happy with you. Can you just give me the reason why you have to go and bust Chief Owóṣeré's house? Oh, tó dẹ̀ mọ orí èèyàn tó jẹ́. Ọ̀rẹ́ ọlọ́pàá ni. Ara fans wa. A fún ẹ fans wa. At his own will, a fún wa lówó. I don't know.
Ṣẹ́rí sá, nǹkan tó ṣẹlẹ̀ ní pé ìgbà tó jẹ́ wípé bọ̀bọ́ yìí ẹnu kún nǹkan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí and ó dẹ̀ ń wà indicted, àwọn petty criminals wọ́n orúkọ ẹ̀ ń come up. Ìyẹn ló kàn fún wípé we actually need to investigate the source of wealth because tẹ́ bá rí, this guy spends money as if it is running out of fashion, and we really have to ascertain the source of income before to find it.
Ṣé o gbọ́ nǹkan tó sọ yẹn? Can you hear yourself? Ṣé nǹkan tó feel ni àbí nǹkan tá a fẹ́? No. Get out of my office. Just leave my office now.
Àbíṣu jẹ́ bẹ́ẹ̀ náà ara sọ.
This is it. Tí bá sọ̀rọ̀ wá ní pé mo sọ. Abẹ́ṣu ni àbí abẹ́ṣu jẹ́bọ̀ ni àbí abẹ́ṣu lẹ́kọ̀ọ́ àbí abẹ́ṣu whatever he is. From day one, tí wọ́n fẹ́ wọnú lé mo like it. I suspected it. Lápẹ́ mo sọ fún ẹ. Mo sọ fún ẹ that that guy looks very very dubious. Ọjọ́ ọ̀dọ́ wọ̀lú gáàgì tó ti ń wo obìnrin already. Now tell me, killer, ká pé wò notice me, báwo la máa ṣe mọ̀? Do you know that we all are not safe? Yes, we are not safe. Because àmọ́ wọn kọ́ tó ṣe lẹ́yìn fẹ́ gbà wọ̀ mọ̀ right now. But kò ṣe problem, kò ṣe fault ọ̀bọ̀ yẹn now. Owó ṣeré ni now. Owó ṣeré ní problem kan. Sure, tó bá ti rí àti tó. Akọ̀rí yàn rẹ̀ ṣáà gbé ọ̀gá àgbẹ̀ yẹn. Ó ti ráyè obìnrin.
Killer, I don't want to ever set my eyes on that guy again. I dropped him from grass to grave. Láti ìlú ẹ̀rù pẹ̀lú mo ti mú wá. Mi ò fẹ́ rí inú ilé mọ́.
Enemies on time bomb. Wọ́n máa blow. Ẹ̀ máa jẹ́ nìyẹn.
Ọlọ́run àtẹ̀jẹ̀ kó jẹ́ bẹ́ẹ̀, kọ́lọ́run tiẹ̀ tì wá. Ọlọ́run ti ọ̀rẹ́ kéṣù tì wá. Wọ́n wà ní kéṣù kọ́ tì wá ni.
Báyìí. Ẹ pa wá ní.
Àwa ni o. Ẹ ká sọ.
Ẹ ká sàn ṣáájú wa.
A dúpẹ́ o. Ẹ wà.
Àwa dáadáa.
Ṣálé wá ń kọ́.
Àṣàlẹ̀ wa. Ẹ ti bẹ
Ó tó gbè. Ó gbẹ dáadáa. Ó gbẹ dáadáa sí ìyá.
Ṣàlẹ̀ wa wà.
Wọ́n pẹ̀lú nǹkan.
Ké ọ̀rẹ́ mi.
Dáadáa.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Gbé gàrí lẹ́yìn torí ẹ̀ kẹ̀kẹ́ pà fún gàrí.
Ṣaléwá, gbogbo ẹ̀pà tí bá jẹ́ ń bíbá ilé ni ìwọ ló máa sanwó ẹ̀ o.
A ò ní tẹ́tẹ́.
Oníke náà wà. Sílẹ̀. ₦100 dé.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Ọmọ ẹlẹ́pàá ni sà.
Ẹlẹ́pà. How are you? Èló ló wá ń jẹ lórí àwọn ẹ̀pà yìí?
Àwọn ilé ₦50 ₦50, ìgbẹ́ ńlá ní ₦100.
50 naira, 100 naira. You are too beautiful to be selling things like this. Well, I'm out from one bus stop to another. Right? Kò sí wàhálà. Oh my God. Gba ilé.
Ẹ ṣé gan sà, mo dúpẹ́ ṣe bá mi dúpẹ́. Ẹ ṣé gan sà, mo dúpẹ́ sà.
₦50,000 ló wà mẹ́ẹ̀. Mo fẹ́ fi jẹ́ kó ṣe nǹkan tó dáa, nǹkan tó wà òkè, tó wà unique. Mi fẹ́ kó máa ta nǹkan tó ń ta yìí. You are too beautiful to be selling things like this. And you, Lakim kọ́?
Àwọn àti kílà ti jáde láìpẹ́ sà.
Okay. As soon as they arrive, jẹ́ kó mọ̀ pé mo ti ń wá, kó rí mi with immediate effect.
Ẹ ṣé sà, owó yẹn máa rò pé sà.
Sọ́dọ̀ ìyá Rasaki, wàá ra iṣu àtẹ̀wà so that kó ba lè sustain wọn. Ṣó ti yẹ? Yeah.
Ẹ fún mi kúrú àti ìkọ́nù méjèèjì ló gbọ́dọ̀ fi kó orí ètò. Bẹ́ẹ̀ ni mo sọ, ọ̀gá ọlọ́pàá, orí yín ti dàrú. Ayé yín ti bàjẹ́ ní ìṣojú ẹ̀mí ẹ̀ báyìí lọ́lọ́run ṣe gba Sátidé lọ́wọ́ ẹ̀. Wọ́n fún ẹ gbọ́dọ̀ ṣe yàmàyàmà wọ́n ṣe wáyé. Wọ́n ti wọ́n jẹ́ kọ̀ọ̀kan ní òní kọ̀ọ̀kan. Ọlọ́run gbogbo ẹ̀ bá láyé jẹ́ ni. Wọ́n ṣe pọ̀ fún ẹni. Káwọn ọmọ tí wọ́n mú ẹ̀wà àti wọ́n tẹ̀wà. Àwọn tí wọ́n ti ju àwọn rìkúrú wọ́n rìkúrú lọ́dọ̀ wọ́n ti lọ́dọ̀ wọ́n ti kọ́lé lọ́dọ̀ wọ́n ṣe pọ̀ fún ẹ̀yìn ni.
Okay, is that what you are trying to say? Ṣé ní gbogbo nǹkan tí àwọn yẹn ń ṣe, ó ń sọ ìlọ́wọ́ wọn ni, wọ́n gbà bẹ̀tẹ́lẹ̀, wọ́n, I mean, I'm a dedicated and incorruptible cop. So, àgbìn gbọ́dọ̀ ṣerú ẹ̀. Ṣé orí jẹ́ sọ̀rọ̀ kọ́kọ́ fún ẹ o? Kò sí bó ṣe lè ṣe, olóòótọ́ kan ò ní kú sípò òkà.
Will you shut up? Tọ́lọ́ mọ̀ pé tó bá ti wá kú wàá ṣẹ̀ṣẹ̀ wá tó báyìí, wàá ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ tán.
Sorry, may I help you?
Mo rí pé àwọn ọ̀gá yín tó wà lórí láwọn ọkọ̀ tí wọ́n ṣe pé ni wọ́n wà ní òbí tí wà sí
What is this?
Right. Kò lè bribe ọlọ́pàá. Ṣé ìgbà pé Oscar tó ń ṣe olówó tó ń fowó ṣàánú? Ẹ̀fọ́ ṣàánú 9 years
Sorry? You can go with your ill-gotten wealth.
Ẹ ṣé o, thank you very much.
Go with your ill-gotten wealth. Do you mean? You want to soil my image, you want to soil my hand, you want to make me a criminal. Don't you know that by taking that bribe, o ti sọ èmi gangan di criminal? You are doing this. You are
Yeah. Yes, yes.
Why now? Ask me why. You are a betrayer. Adìyẹ òde kì í jẹ́ fún ara wọn bí. Ìyàwó fowó ṣeré tó ń ranjú mọ́ ẹ. Care not taken. Ló máa ṣe kó pa ẹ́. You are a betrayer. I don't want betrayer. So I want you to go out of here. Out! Move it!
Ṣeré gbéra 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 gbéra. Fowó ṣeré Oscar ṣàpàdà ní yàrá yà wọ́n. Fowó ṣeré gbéra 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 gbéra. Fowó ṣeré Oscar.
Yes, a gbọ́ pé àwọn ọba abẹ́ fa wàhálà kò yí ẹ, a gbọ́ pé o ti jẹ́wọ́ kan kò yí ẹ. Ṣé àti ara á gbà kò yí ẹ.
Ọjọ́ ọjọ́ ọjọ́.
Ẹ̀kọ́ máa bọ̀. Àwọn ọmọ pé mi ò lè láìláì àwọn ọmọ ẹ̀jọ̀. Ní àwa kúrò nítorí pé wọ́n bá mi lẹ́dẹ̀kọ̀. Wá bá mi bẹ̀. Wá bá mi yàtọ̀. Àní mi ò lè shift kúrò ní tí mo wáyà fẹ́ fẹ́. Ó ìyàwó ẹlẹ́mọ̀ nothing nothing. No, kò sí nǹkan yẹn máa ṣe ní àná.
Hold it. You are under arrest. You are under, sit down. Handcuff him.
Oscar! Mo wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ṣébi tó fẹ́ gbà rẹ̀ lè. Bàbá mi bẹ̀. We collapse. We collapse together. I won't be the only one to go. Gbogbo alájọ máa go down.
Abéṣùjòbí, ohun gbogbo tó bá sọ níbí báyìí, a máa lò against ẹ in any law court. Okay?
Yìnrìn yìnrìn ọ̀rọ̀. Let's go. Oscar, Oscar, Oscar. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ó lérí náà, mi ò mọ̀ pé ibi tó fẹ́ Báyọ̀ lélẹ́yìí.
On your feet.
Ó sẹ́yìn ẹ máa jẹun tí ẹ tí ò bá tó kẹ tún call for more, okay? Ṣẹ́gbọ́n, just call for more. Ẹ mọ̀ rẹ ò yà lọ, ẹ mọ̀ rẹ.
Tó fẹ́ jẹun.
Mi ò mọ̀ pé ibi tó máa Báyọ̀ lélẹ́yìí.
Sir, man, Abeshu Jobi, ó through his confession, ó jẹ́ kó yé wa wípé òun àti Fowóṣeré accomplices, in fact criminals ni wọ́n, wípé at times àwọn ń jalè gan. Ó sọ everything, and I think this is the right time for us to really nab him. I mean, mi kàn fẹ́ kó kàn jẹ́ pé mi kàn máa ká àwọn boys lọ síbẹ̀ and you just get to hear this. I know you won't like it, sir.
Ó dà pé nǹkan mi wà láàárín ọ̀rọ̀ ìwọ àti ìfowóṣeré yìí.
No, he's a criminal and the whole people believe wípé philanthropist ni.
Ẹ́ Abẹ́ṣùjọbì àbí kí ló forúkọ ẹ̀? He can say anything to bring him down.
Gba information, you want to act on it. Ṣé o mọ̀ pé tí o bá lọ mú obìnrin ibi tó ń lọ, it can bring him down and also bring Nigerian force down. And also, ó dà pé o fẹ́ fi pàtó tó ti ṣe ọlọ́pàá rí. Get out of my office. Get out now! Now! Stupid boy. I need to transfer this boy. I need to transfer him.
Ade, I don't know what actually is going on. You can see, man criminal Abẹ́sùjọbì tó ń mú yẹn, tó mọ̀, ó indict Fowóṣeré wípé àwọn jọ jáde fún robbery, àwọn jọ ṣe this and that. And ǹjẹ́ ká move in, ká lọ arrest ẹ̀. Ọ̀gá bẹ̀rẹ̀ sí ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìlú ẹ̀rí wípé I need to be very careful about how I make my move, otherwise I'm going to step on big people's toes and all that, that the CP might not like it. And I don't know. Suspect ó sọ wípé criminal èèyàn. A fẹ́ gbọ́ o, a fẹ́ ṣèwádìí o, a máa ṣe anything o, we need to get him arrested first. But ọ̀gá ń dẹ́rù bà mí that if I try it, I'm on my own. What do you make of this?
Má jẹ́ kí n parọ́ tó ẹ. Sórí iṣẹ́ ọlọ́pàá yìí, you have to be very smart. Look at me now. Who me? Why yàtọ̀ síra? Because I have been able to be very smart. Tó bá fẹ́ máa ṣiṣẹ́ ọlọ́pàá ibi mi ṣe ṣe, you are going to step on so many people's toes. You get? And at the same time, wọ́n dẹ̀ máa approach ẹ. So you have to be very smart and careful at the same time. Okay, what's it right now? Why sorry? What's your deal for promotion? Yes! What's your deal for promotion? DPO ẹ̀, ó bá ẹ nínú iṣẹ́ yìí. Wọ́n dẹ̀ wá gbé ní ẹ lórí. I mean, that's wrong. Nítorí pé no step up. Look at me now. Èmi fọwọ́ ṣe and look at where I am right now.
But then we really need to put integrity first. Then ó dẹ̀ yẹ ká make police force be proud of us. I mean, we have to do it right so that we can get it right. Bó ṣe yẹ ká ṣe ló yẹ ká ṣe now. I mean, we cannot, I don't think I can glorify a criminal simply because I may end up stepping on some big short toes.
Well, àbúrò la sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ á di odidi.
Well, okay, thank you. I think I have to give it a thought.
You have to do that.
Thank you.
You're welcome, my brother. Hmm? Jọ̀wọ́, jọ̀wọ́, just give it a deep thought.
Okay.
Hmm?
Thank you.
No problem, sha.
Yeah.
See you later now.
Okay, take care.
Yeah.
Safe journey.
Yeah? What's going on? Who is this? Shut up, Jay Bob. Question away. I said, who are you, Tanya?
Ọ̀rẹ́ mi.
Tani?
Òun ló máa ń tẹ̀wà fún wa ní ìta.
Ọmọ ẹlẹ́pàá. Ọmọ ẹlẹ́pàá wọn ní living room wa. Oh.
Fowó ṣeré gbéra, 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 gbéra. Fowó ṣeré Oscar, ṣàpàdà ní yàrá yàrá wọn. Fowó ṣeré gbéra, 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 gbéra. Fowó ṣeré Oscar, ṣàpàdà ní yàrá yàrá wọn. Àwọn ọmọ mi ti gbowó, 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 owó ń dẹ́rù ba olówó, olówó, olówó.
Stop there.
Àwọn ọmọ mi ti gbọ́lá, gbọ́lá, gbọ́pẹ́ gbàṣú, gbàṣú.
Not all.
Ọmọ ẹlẹ́pà bail up Oscar Fowóṣeré.
Yeah, kò lè yé ẹ.
Corporal Aisha, I know among the junior officers around, ìwọ ni mi ní trust nínú jù. And I know I can always rely on you. Ṣorí, I want you to do all you can to infiltrate the fortress of this man, Fowóṣeré, because mi nígbàgbọ́ wípé wealth ẹ̀ kò clean. So I want to do all I can do to really bring him down. Ṣorí, and the best way ó máa easy fún ẹ, lọ bèrè ẹ̀pà yíyan, ẹ̀pà tó máa yan yẹn. Lọ bèrè bọ́n ṣe ń tà. Àwa gbé price títí ẹ, àwa wálẹ̀, àwa cheaper. So with this, kò ní wá difficult fún ẹ láti pé kó gain access sílé ẹ. Okay? I believe strongly that something is fishy about that man's wealth. I can always count on you to help me bring him down. Okay?
It's alright, sir.
I know I can always count on you.
I'll do my best, sir.
All right, thank you. Thank you. Yeah, honestly, I must commend you for a job well done. Wípé within a very short period, o lè ti wọ, o ti infiltrate ilé man yẹn, owó ṣeré àbí kí ló ń jẹ́, o ti wọ bẹ̀, o ti ń wọlé wọ̀de. Ah, no, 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 no. You must be commended.
Even èmi àti Ṣaléwá gan, we are quite close now. Mo ti ń wá lọ́lé, ó ti ń wá mi wálé, ọ̀rẹ́ mi ní sìn.
Ah, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
And the maid in the house.
Ṣé wá rí nísìn, I want you to do more than that. You have to make sure you find your way into the living room so that you can bug the place. Whatever tó bá ń sọ, ohun gbogbo tí wọ́n bá ń sọ, a lè mọ̀. Wọ́n bá ń plan láti ṣe nǹkan kan, à mọ̀. Ìrìnsí wọn, à mọ̀. Ìgbésẹ̀ wọn, à mọ̀. And one sure thing tó máa ń work well fẹ́yàn is that surprise element. Kan tó mọ̀ páwọn débí báyìí àti débẹ̀, kan tó mọ̀ páwọn débẹ̀ àti débẹ̀. Because I'm convinced that his source of income is not clean. He has to be brought to book. Okay? Now, so this is the bulb. All you have to do is just plant it in his living room. I mean, it can work within certain very, very powerful pushing way. In whichever way, find your way into that living room, put it there, okay? And I know there's nothing tó máa sọ nínú living room yẹn or kọjá díẹ̀ tá ní gbọ́, tá ní pick up. Okay?
Alright, sir. I promise to do more than I have able to.
I know you will.
Thank you, sir.
Fowó ṣeré gbéra, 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 gbéra.
I fuck up. Ah! Oscar Fowóṣeré.
Fowó ṣeré Oscar, ṣàpàdà ní yàrá yàrá wọn.
Why me?
Fowó ṣeré gbéra, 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 gbéra. Fowó ṣeré Oscar, ṣàpàdà ní yàrá yàrá wọn.
Fowóṣeré. Ẹ wá fi mi sí lọ́wọ́.
Àwọn ọmọ mi ti gbowó, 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 owó ń dẹ́rù ba olówó, olówó.
Ah! Does that mean bad guys don't win all the time?
Wọ́n ti gbowó, ọmọ mi ti gbọ́ta, bọ́lá gbọ́pẹ́ gbàṣú gbàṣú.
Baby, be like trap him.
Money no be issue. Yeah.
Hustler. Call me Fowó ṣeré ọba àwọn bọ́là, ọba àwọn bọ́là. Daddy ẹ̀yin buzzers, I'm the king of all the scammers. They call me Jagaban, call me Jagaban. In your little gang and your little gang. Now my secret, guns be killing it, cover, cover, feeling it. Wọ́n ti gbọ́ lé wọlé. Yálà yà wọ́n, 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 yálà yà wọ́n. Fowó ṣeré gbéra.
Lẹ́yìn atótónu àwọn agbẹjọ́rò méjèèjì, ìwọ Ọ̀gbẹ́ni Oscar tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Owóṣeré, ilé-ẹjọ́ yìí sọ ẹ́ sí ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú àṣekára.
Oscar.
Bọ́dá, bọ́dá, owó tẹ fún mi ní kò dá, ó tó ti ya.
Owó tí mo fún yín fàyà. Bẹ́ẹ̀ni, ẹ wá, kí ló máa ń ṣe yín náà? Owó tí mo fún yín ya kí n change ẹ̀. Tó o ní ìsìn, mo fún yín ní owó. Tó bá ń gbé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ rírú eléyìí láti jẹ lérè, ẹ máa ṣọmọdún alámàlà káàkiri.
Ìwọ́n tó bàbá dé, wọ́n máa yọ owó wa.
Wọ́n máa yọnu owó iṣẹ́ tẹ̀sí lónìí kí mi máa sá lọ. Olùkọ́ fẹ́ yọnu owó iṣẹ́ tí kí n máa sá lọ. Ẹ dúró, kí ló máa ń ṣe yín náà? Kí ló máa ń ṣe yín? Ara ń jẹ lọ́wọ́ yín, a fún yín lówó. Ẹ tún sọ pé owó ọ̀dà, ṣé èmi ní ẹ̀rọ owó ńlẹ̀ ni? Ṣé míǹtì nílé tí wọ́n bá ti ń tẹ owó? Ẹ wá bí bàjọ́.
Kí ló ṣe ẹ̀ báyìí? Oscar! Oscar! Ló ṣe tó ṣe bí wèrè báyìí náà. Wá, wọ́n ti dájọ́ tiẹ̀ náà, kò dẹ̀ ṣe bí wèrè, ó ti mọ ọgbà tó máa kú òbí, tó máa sáà. Irú àwa wà bí for life ni. Àwọn òró gbogbo yẹn, ìwọ ò dẹ̀ ṣe bí ìbọ̀rọ̀.
Ẹ ṣiṣẹ́ ìtọ́jú kò wá kó ṣe jàre àbò fẹ́ stupid.
Ẹ má sọ̀rọ̀ mọ́ dáadáa ló má bọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú mọ́dà yìí ó ti yẹ.
Ṣé ìdòdó wá bọ̀bọ̀ yìí tó mọ̀ pé mo máa jọ ẹ̀? Màá make sure pé ẹ̀wọ̀n yìí wàá tún ṣe lẹ́lẹ́kẹ̀.
Ṣé mo kẹ́ ṣé ẹ wọ́n.
Gba fún wọ́ndà wọ́ndà ọ̀gá ẹlẹ́wọ̀.
Ọ̀gá olórí burúkú, ọ̀gá òwe lọ́wọ́ ọlọ́ṣẹ̀wọ̀n ni ìyá ẹ̀.
Ṣùgbọ́n
Oscar, wọ́n ti dájọ́ tiwa, ìwọ oṣù ọjọ́ tó máa kú òbí, èmi ò lẹ́jọ́.
ṣiṣẹ́ fún yọ̀rẹ̀.
Oṣù wa lóbi lọ́dún ẹ̀kú.
Àbẹ̀rù kọ́kọ́ fi mí sáàrin ni. Wọ́n mọ̀ pé mi mo kápá yín ni àbọ̀ ń dì í.
Àpá àwọn
Ibi ló máa kú sí, àwa máa tún fi ẹlẹ́sìn sáfíìsì.
àwa ìyá
Ebí ló sáfù.
Ẹ̀yin mọ iye táwa ń gbà lóṣù, ẹ̀yin tẹ́ lè débẹ̀, ṣé ẹ mọ̀ náà bẹ́ẹ̀?
ṣe ìwọ́n mọ̀ náà bàbá tiẹ̀ mọ̀ náà.
S S S, kí ni wọ́n wò?
Mo bẹ́
Bàbá mo ṣiṣẹ́ lẹ́nu. Iṣẹ́ oṣù wọ́n ṣe ń ṣiṣẹ́ lẹ́yìn rẹ̀. Èmi mo ní kó lọ dáràn. Ìtorí lọ́nà ìṣèdárò àwárí sí ìlú fún yín. À mẹ́sọ̀ pé tí níta. Ṣiṣẹ́ fún mi, má dúró sí. Ṣiṣẹ́ fún mi, ṣiṣẹ́ ìjọba, ṣiṣẹ́ ìjọba.
Ah! Ọkùnrin ṣayé tán. Ni mo débí tí Gàjí lóun wọ́dà gbá mi lójú, gbá mi nímú. Irú àwọn tí ẹ máa ń ṣayé fún wọn gbòòrò nìyà. Gbogbo ẹgbẹ́ mi ló ti lọ. Wọn ọ̀nà mi rí láyé mi. Ṣé tó bá yẹ pé mo ti ẹ̀gbá Jésù sáyé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tó yẹ kó mo rọra ń tẹ̀lé Jésù láyé? Ṣé èèyàn kan wá máa nà mí bó ṣe ń nà mí? Ẹ wò ẹ̀yin guys, wọ́n á pè é dàgbé jàgídíjàgan ní adẹ́wò sẹ́yìn náà bá jáde ká pàdé láyọ̀.
Sórí Oscar, ìrètí tèmi mọ̀, ó ti kú tipẹ́ ní àṣọ rest in perfect. Ṣó ti yẹ, ìrètí tí ọwọ́ ẹ ló wà. Kò easy, ìwọ ti mọjọ́ tó máa kú òbí báyìí. Òun rèé lẹ́kùnlé. Irú àwa tá a wà yìí sí, èmi àti ọ̀rẹ́ mi ọ̀bọ yìí. Ibi làwa wà kó tó dé bí báyìí, ó bá wa ń bí ni wọ́n ti fi wá síbí before wọ̀. Àti ní time tí wọ́n máa fi wálẹ̀ torí remind wọ́n sì fi wá sí báyìí. Anytime a lè lo 100 years ẹ̀ kọ́ ṣẹ̀ wá kó wa lọ, wọ́n ṣẹ̀ lọ dájọ́ wa. So why tó ṣe wá ń fún ẹ problem? Ẹ ọ̀bọ.
Torí wọ́n ṣe àbí torí jẹ́ kí n jẹ́ kó mọ kíní kan tẹ́lẹ̀ bá ṣe wà láyé tó sì ń mí tó ń sùn tó ń jí
Well done, well played. That's good, nice one. So, prison break lẹ́yìn fi jẹ́ láti ṣe. Well done, Ọlọ́run ti mú yín. Wọ́n bọ̀bọ̀ gbà fún ìjọba pé mò ń wọ̀n ẹ̀. Ìjọba Kẹ́mi àti Àkèrú lànà ọgbà yìí. Màá make sure pé mo demolish ẹ̀ kó tó di gbogbo bọ́ta. Ẹ̀yin fẹ́ public ẹgbàá bí bọ́ta. Àbí àbẹ́ẹ̀kọ́? Màá make sure pé yín ta. And for you, bọ̀bọ̀. Ṣé ńgbà tí wọ́n ń plan, kò yẹ kí wọ́n wá bá mi bẹ̀ pé à tún ti ń plan ni o. Èmi fẹ́ gba orí igi bíbá yìí kí fi escape. Àsọ̀bọ̀. Ó wá sọ̀rọ̀ ẹni tí fún mi. I make sure pé ìbólẹ̀ tiẹ̀ ń lọ, èmi kan fẹ́ sọ pé ẹ bá kú omi. Ẹ lè kú omi. Nítorí pé káàmpù yín lẹ wà yìí. Ibi tẹ̀ dẹ̀ máa kú sí lẹ wà yìí. Kò sí problem. And for you, Pastor Oscar. Mo fi ẹ́ rẹ́rìn. Ìwọ ní tẹ́ tí wọ́n bá wà ń gbòòrò, ṣé mi lè bá wọ̀ sọ̀rọ̀?
Ó jẹ́ mọ́ tó ṣe, ó jẹ́ mọ́ tó ṣe.
Kí ni o? You are very stupid.
Oscar.
Òdùmọ̀ ọ̀ nínú. Ìgbà tó lọ ṣe rubbish ń gbòòrò, ó mọ̀.
Oscar.
No problem.
Yes, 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 yes,
I make sure pé mo multiply case ẹ̀ nígbà.
wá, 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 ẹ, jẹ́ ìgbọ́ràn, kí ló ṣe ẹ́?
Wọ́n kò yàn.
Wá, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Ṣé èmi ló ń jágbe mọ́ pé kí n jẹ́ kẹgbọ́n? Ṣé o rò pé mo fowó rà?
Ṣé mo pé o máa halẹ̀ mọ́ bọ̀bọ̀?
O rò pé mo fowó rà? I will make sure pé mo demolish.
Àti.
This beat is.
Ẹ ní sùúrù, mi ò ròyìn pé ẹ̀yin méjèèjì gan gbádùn.
Ọmọ agbádùn ìwọ náà ni ọmọ kò di wọn ṣá.
Ok, bàbá ẹ̀ bó ṣe wà yẹn, alágbára ni ní station. Àwa náà ọmọ ayé, alágbára ni wá ní nígboro ayé. Tẹ́ ẹ kó gbá ojú ẹ̀ náà, wàá mọ̀ pé ó mọ ọyàn jù ọmọ. Insurance cover ẹ̀ gan o.
Ẹ gbé gbogbo ẹni yín sọ̀jàre kẹ́yìn wá tọ́ sí mi lára jàre. Tí insurance kan bá tẹ̀ máa cover mi, ṣé wàá jẹ́ látọ̀dọ̀ ẹ̀yin kíní rán ọ̀dọ̀rọ̀ rẹ̀ ẹ̀jí máa ronú yìí tó ń fi àárọ̀ kùtùkùtù mú tí. Ẹ jọ o.
Kò jákèjáde kí ló ṣí ẹ níwọ̀n tó yẹ pé akọni pé ká rọ́jú jẹ̀kọ́ ọ̀gùn ẹ̀ ọlọ́ngbà àrà mélòó gan lára ẹ̀.
Ṣé ń gbọ́ jẹ?
Wọ́n pa àwọn pa aládùúgbò àwọn yàtọ̀ bá mú ẹ̀ ẹ̀dá bá ẹ̀.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ jáde láàárọ̀ kùtùkùtù mọ́ ń jẹ́ àwọn ẹgbẹ́ ní ti ọ́fíìsì lọ ẹ̀yin mọ́ jẹ́ ẹ̀kú òpó lóṣù.
Ọ̀fẹ́ ìtẹ̀lé ẹ̀ ìpínlẹ̀ àti pé bàbá ẹ̀ àti ayé ló jẹ́ ìlú lórí. Yá sọ́dọ̀ yẹn síwájú náà ṣá.
Torí
Ọ̀sán oṣù ààrẹ bẹ́ẹ̀ ní pé Ọlọ́run wà lẹ́yìn, àmọ́ lọ́wọ́ ẹ̀ sí wọn á fẹ́ kó máa ṣó gbogbo agbára ẹ̀.
Ṣé o ṣe wà torí pé Ọlọ́run ò sí lẹ́yìn rárá.
Ẹ gbé gbogbo ẹnu yín sàn, kí lẹ fẹ́ ṣe?
Ẹ kí lẹ fẹ́ ṣe? Tó ṣẹlẹ̀ sí wọn pọ̀. Ọmọ ọmọbìnrin kan lọ́sìn rí lánàá tó ń wúwo ká owó náà wá dọ́dọ̀ mi nísinsìnyí ní mọ́tò tó kọ lọ́mọ ọkùnrin kékeré yẹn wájú sọ́ọ̀bù.
Ẹ jọ̀ọ́ madam, ìyàwó ọlọ́pàá kọ́ ni?
Ìyàwó ọlọ́pàá ní kẹ́.
Ọlọ́pàá kọ́? Ọlọ́pàá ti kú. Ọlọ́pàá ti kú. Ẹ jọ̀ọ́, ṣé ibi tó ń gbé yẹn tẹ́lẹ̀ ọlọ́pàá tó kú ibẹ̀ náà ṣe?
Mo fi tọkàn kú bẹ́ẹ̀.
Sista mi, mo yẹ sọ fún náà mo yẹ bá yín. Kí lè ṣe ìyá tí mi?
Kí ló ní tí mò ń ṣe títí báwo?
Ẹ ń fún ọbọ̀ lálámàlà. Àǹtí mi ẹ̀jọ̀ kí ló ṣe dé gbogbo bíbá ẹ̀?
Ṣé ìwọ ní kẹ́yọ̀ fọ kẹ́yọ̀ fọ bọ́lé alámàlà?
Kí mo dáràn.
Kí ló tó bá ń sọ̀rọ̀ gbà mí báyìí? Dúró ná. Ṣé ilé ayé kọ́ ló wà nígbà tí wọ́n rèpọ̀ ọmọ mi? Ìyẹn àkọ́bí. Mọ́tò tún kọlù kejì. Mo tún sáré owó ọsítù káàkiri. Dúró ná, ṣé o mọ̀ pé ọrùn yìí ó ti ń wọ̀ mí? Mo dẹ̀ nídìí ìrànlọ́wọ́. Mi ò dẹ̀ lè máa fojoojúmọ́ ayé mi kì máa bẹ́ẹ̀ kí lọ máa bá àǹtí mi. Iṣẹ́ tó dẹ̀ ti wà lẹ̀ yìí tí mo lè ṣe, tí mo lè rówó, ṣé kò bẹ́tà? Nígbà tí mi ò lè jalè, tí mi ò dẹ̀ ní mú bọ́ọ̀dì kí n gbé sí títì, kí n máa ṣe iṣẹ́ aṣẹ́wó níwòye ayé mi. Jẹ́ kí n máa ṣiṣẹ́ ilé yìí, tí n bá ṣe tán, ó ní iye tó máa fún mi tí máa lọ lé.
Àwọn tó ti mọ̀ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó máa rí ilé alámọ̀lá, ṣé kí ló fẹ́ kó máa sọ?
Kí ló kàn mí kojú tó fẹ́ fi wò mí sí pẹ̀lú ojú tó fi wò mí lánàá?
Àtijọ́ nǹkan tó mọ́tà ní wípé mo fẹ́ tọ́jú ara mi, mo lè fẹ́ tọ́jú àwọn ọmọ mi kí wọ́n má bàa ṣẹ̀sín. Nǹkan tó mọ́tà sẹ́mi nìyẹn.
Àǹtí mi, ọ̀rọ̀ yín dùn ló ń ká mi lára gan. Ìfẹ́ tójú sí mi gan pẹ̀ fọmọlẹ́ alámàlà.
Take small water. No. Kí ló máa ń ṣe fún náà? Water, please. Bàbá yìí ló dẹ̀ àràjẹ àrà báyìí, bàbá yìí ló kú bá wa báyìí. Ẹ èmi ò mọ kẹ́hìn wà ní ayé kó má máa gbọ́rọ̀. Ó ṣe ọlọ́pàá títí títí, kò gba bribe, kò gba pákó pàwọ́ káàtì ẹ̀wá ló ń gbà ní gbogbo táyé báyìí sí ìyà ò ní jẹ wá. Kò gba kọ̀kọ́ sílẹ̀ yìí sì ló fẹ́ dà kọ̀kọ́. Bí ó kú tó ń sìn mi ò ní kọ̀kọ́ fi tọ́mọ. Ó kú tó ń sin àárín lọ́mọ lọ sí sùkúl. Ó kú tó ń sin gbogbo òṣì tó bẹ̀rẹ̀ sí ní ṣe wá. Ẹ́ àwọn tó dẹ̀ torí ẹ̀ ṣe gbogbo kìíní náà pé ìjọba, ìjọba, ìjọba ni, I'm doing my work, I'm doing my work. At the end of the day, ìjọba náà ni òfin wáyé. Ṣé kò kúkú mẹ́ta kó ti gba bẹ́ẹ̀?
Ẹ káàsán. Rárá o, ó dà pé ojú mi lọ lára yìí.
Tó bá jẹ́ pé èèyàn mọ̀ wá, àwọn tí ò mọ̀ wá nílùú ẹ, but permit me to introduce myself. Orúkọ tèmi ni Lakrin. Ọ̀rẹ́ mi tí àwọn yìí, Adex. Amẹ́ríkà ló ti wá, tó ti parí gbogbo iṣẹ́ kó tó wá sí Nàìjíríà. Ọ̀rẹ́ mi kẹta ẹ̀ wọ́n ni wọ́n pè ní Oscar Fowóṣeré.
Yeah! Please allow me to explain. Ṣé ọkọ mi ti ìyẹn ní ṣẹ́rí èkejì, we don't have anything. Ah, ní ìkọ̀kọ̀. Ẹ omi ni mo tẹ̀ kí láti bá ọmọ yín mu látàárọ̀, mo ti ní káwọn ọmọ yín mú mi.
Madam, Oscar Fowóṣeré tẹ̀ mọ́ lánàá ó yàtọ̀ sí tòní. Oscar tẹ̀ ń wò lónìí, eléyìí ti gba Jésù Kristi sáyé. Ṣe rí ọkọ yín jẹ́ ọlọ́pàá ti gba Jésù Kristi sáyé. Ẹmu tó rán mi, ẹmu ti gba Kristi sáyé. Lóòótọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti mọ̀. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó dà pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Madam, ọkọ yín is one of the best police officers in this country. Ó wá yà mí lẹ́nu wípé ìjọba wọ́n máa ń gbàgbé irú àwọn hero báyìí. Kì í ṣerú yín ló yẹ kán fàkí sílẹ̀ kán gbàgbé tí wọn ò rí ẹ̀. Ṣùgbọ́n o, we are ready to assist you in any form.
Madam, nǹkan tí ọ̀rẹ́ mi try láti sọ ni ẹ má bẹ̀rù. Ṣẹ́rí, lóòótọ́ a ní past wa, but àwa táwa abílẹ̀ ni we are changed. So àwa táwa ẹ̀tẹ́ ẹ̀ ń wò yìí, we are new in Christ àti gba Kristi sínú ayé wa. All thanks to your husband. Ká ní kò ń ṣe fún ti ọkọ yìí. But policeman, please accept our sympathy. Mi ò ever rò pé ó máa ní time tó yẹ bá wà yìí. Àmọ́ pé ẹ̀kọ́ wà tó ń pè ní Christ. You get but to God be the glory. Ṣẹ́rí gbogbo wàhálà àti family àmọ́ pátápátá. And it's quite unfortunate bí ọ̀rẹ́ mi ṣe fẹ́ sọ. Government wọn honour wọn heroes. Ká ní ìlú yìí ní at least 10 policemen like your husband, your late husband. Mo believe pé crime rate nílùú yìí máa wà very very low. But all the same, madam, ṣẹlẹ̀ àtẹ̀wò nǹkan tí ìjọba ò lè ṣe fún family yìí, a máa ready láti ṣe. Ṣé wá rí, ṣe rán ọmọ yín àti ọmọ yín obìnrin kan lọ rape. Ṣe rí education wọn, school fees, everything tó bá ní ní school. Nǹkan kékeré ní màá sọ. No, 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 madam, relax, relax. Henceforth, ṣe ń bọ̀ mi. Any problem, anything tẹ́ bá ní financially, spiritually,
Madam, ẹ filẹ̀ fáwa.
Orílẹ̀.
Ẹ ṣé.
No, madam, ẹ jókòó. Ẹ jókòó, ẹ jókòó.
You are blessed in Jesus'
Amen. Amen. Ẹ ṣé mo dúpẹ́ o.
Oh, wow, that's.
Ẹ ṣé, say thank you to uncles. Say thank you, sir. Say thank you, sir. Say thank you, sir.
Lead us in prayer.
Ní orúkọ Jésù, bàbá wa ṣùgbọ́n ẹ̀mí mímọ́ ṣùgbọ́n.
Be balling every day. I'm a balling with my niggas. Kicking every way, kicking all the business. Mama, it is no fit stand me. I'm the baddest bandit. Digging it, busy it, killing it, stealing it, shilling it, feeling it on the floor. Guns, bullets, blood, battle, that's how we pour. Mi ò ṣeré, my name is Fowóṣeré. Àti lé wọn léré, wọ́n fẹ́ yá wèrè. Dem don dey craze, dem dey feel all our expenses. Dem be dey think say e go easy for them to run our race. Mo ti gbéra, dem still dey look Uche face. Ẹ ti mọ̀ pé egungun don dey wear expensive lace. My own masquerade dey carry briefcase. Fowó ṣeré gbéra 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 gbéra. Fowó ṣeré Oscar ṣàpàdà ní yàrá yà wọn.